Hello everyone, welcome to Toyeen Talks. Ó ga ò, gbàgbós gbàgbó láti ọ̀dọ̀ everybody sí Sister Yinka TNT. Kí náà ṣe? Èmi ò tí ì rí show tí Sister Yinka ṣe òbí à ń torí ọ̀rọ̀ Wàsíù tán dẹ̀ lọ visit ni. Ẹ jẹ́ ká jọ gbọ́ Madam Godwill lórí ọ̀rọ̀ Sister Yinka. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
A video that someone is crying, tóun ò bá bring page yẹn down, òun á fi nǹkan kan wọ́n, òun á ṣe kinní kan. I saw the clip on TikTok. Ẹ jọ, àwọn wo ni wèrè tó ń pariwo bí ajá? Tó bá bí pọ̀ rí máa pọ̀ yálà ya wọn dá kán tag òun. Please, who you be? What is wrong with us when we correct ourselves? Why is it ego or ego la máa pè is killing us? Just because we correct each other, and even with love I do, and you go this way shouting, screaming, òun máa fi nǹkan kan wọ́n, òun máa ṣe tán bá bí pọ̀ rí máa pọ̀ yálà ìyá wọn dá, òun máa bring page wọn padà. Kí ló ṣe yín tẹ̀ ń gbó bí ajá? Kí ló ṣe yín? I'm not going to roll in the mud with you. You have no class. Meeting with celebrities or going to see people, that does not mean you have a class. You don't have a class. If you have a class, you will not come on social media to bark like a dog. I'm not a graduate, but I have a class. What did I say that makes you this? You're going nuts. Tó bá bí aláyé èèyàn kan dá. Ah, ah. I'm the one that made the page, oh. It's not that page, this page that made me. If my page come down, I'm not coming down. I'm still standing. I remember Modupe Ola. But I'm not going to, I'm going to leave it because of my husband. Mo filẹ̀ fún Ṣọlá. Ìwọ báwo, ta ni ẹ́? Yínká TNT, ta ni ẹ́? Ìyáláyà àwọn wo ló ń rí fàṣì? How dare you? I will say, I hope you're not talking to Ìyálàyà tèmi. Because if you come for my family, nobody brought your show to me. I don't have a group. I don't have people that bring shows. I saw it with my two eyes. Tó bá tag yẹ, you bring my page, you bring the page jam, wàá fi nǹkan kọ wọ́n, ìwọ sínú Holy Spirit, ta ni ẹ́? Ègbé ni fún ẹni tó bá para tí ò bá lè pẹ̀mí. Ṣé wọ́n lè pààyàn kó dúró tì ní? Ṣé wọ́n gan mọ irú ikú tó máa pa ẹ́ ni? Ṣé o mọ̀ bóyá lẹ́mìí ti ṣetán tó fẹ́ gbà lẹ́nu ẹni? Wàá fi nǹkan kan yàn. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? I saw the clip. It's on TikTok. Ìwà fi nǹkan kan wọ́n, wàá bring the page wọn down just because we correct ourselves. Even with love, I did not abuse you, neither insult you. Ah, ó jáyé bó ṣe jẹ́. Ọlọ́run, ó jáyé bó ṣe jẹ́. Ó jáyé. Mo tà fún ọkọ mi àtìyá mi. Torí màá kúrú, màá bẹ́ẹ̀ dọ́gba. Tó bá káwọn wèrè bíi tiẹ̀ jọ, tó bá bring page mi down, máa ṣí 10 lójúmọ́. Mi ní fọwọ́ kan page yẹ because èmi ò kí ń bá tèèyàn jẹ́. What did I say that prompt all this? Are you joking? Are you kidding me? Are you for real? Wàá fi nǹkan kan yàn lára. Kí ló ní? Ta ni ẹ́? Ojú Ọlọ́run lọ ni. Ọba tó ní gbogbo ẹ̀mí, ọba tó lomi ara, tó lẹ̀jẹ̀ ara, ọba tó lè gba ẹ̀mí lẹ́nu ènìyàn láàrin ìṣẹ́jú kan. Apani, ajíni, amúni. Ìwọ ń ṣe Holy Spirit o, ìwọ ń ṣe Jesus kìíní kan o, ìwọ ń ṣe kìíní kan, wàá fi nǹkan kànyàn. Ta ni ẹ́? You don't see all those things on social media. Who you be? Who you help? Who are you?
Ọmọ, please o, take it easy o. Ilé ayé gbẹgẹ́ o. Ṣòmẹ́ntó ní kú ẹ̀ lọ́rùn ni. How dare you come on social media and say all this rubbish? Just because I correct you with love, I did not abuse you, neither insult you. Tó bá bí pọ̀ ní máa pọ̀ ya láàyè èèyàn kan dà. Ah. Mo filẹ̀ fọkọ mi àtìyá mi. Kí ló dé? Ta ló fẹ́ fi nǹkan kàn? Ah. Ọmọ ọ̀lànà lèmi o. Ọmọ ọ̀lànà ni mí. Àrígiṣẹ́gi tó bá dẹ̀ ṣẹ́gi, orí ara ẹ̀ ló máa fi gbé. Ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé, ọwọ́ ara ẹ̀ ló máa fi nà. Lórí ọ̀rọ̀ social media, you are bragging like this that you're gonna hurt someone. Every evil that is planned against me and my family will go back to the planner. How dare you? Ah. Hey. I'm not going to rub myself in the mud with you because you are every respect I have for you, you lose it today because of social media. Because of social media. A whole adult like you coming online to say wàá fi nǹkan kan yàn just because I corrected you with love. Èmi ò sínú ẹni tó máa lẹ̀ mọ́ o. I'm gonna bring that video and I'm gonna post it on my page. Mi ò sínú ẹni tó máa pakuru mọ́ o. Mi ò sínú ẹni tó máa dẹ́rù bà o. Bó ṣe mọ̀yàn ni mo mọ̀yàn, ọmọ mọ́nímọ́ní ni mí o. Mo lè má máa lọ káàkiri kí n máa ṣe fídíò pẹ̀lú celebrity o. Mo lè má máa jáde fòkìfòkì o. Mo respect ara mi, mo dẹ̀ respect home mi. Òní mi ò ṣe máa tán mọ́yàn, òní mi ò ṣe máa ta máwọn àwọn celebrity káàkiri. Mo dẹ̀ maintain lane mi. But if you do something and I corrected you with love, which you can do for me as well, but you coming on social media bragging, wàá fi nǹkan kan yàn lára, wàá ṣe kinní kan fún yàn. Ah, dẹ́ẹ̀dẹ́ mi rà wó o, dẹ́ẹ̀dẹ́ mi rà wó o. Wàá bring page èèyàn down. Tọ́lọ́run bá ti ṣe tán tó fẹ́ ṣe nǹkan, ọ̀nà àrà ló máa ń gbà. Mo ti jí, mo ti ṣe. I just feel tired. I said, let me go back to bed. I was just going on a wall of TikTok and I saw the video why you said if they motivate your name. Uncle Kenny, ẹ máa gbà mí. Àwọn àǹtí mà ní tó bá dárúkọ àwọn á mú péjì yẹn, àwọn á bring it down. Àwọn òun ṣa ọ̀rọ̀ Jésù, òun á fi nǹkan kan ẹni yẹn lára ni, òun á gbé nǹkan tó máa sì lé lọ́wọ́ lórí ọ̀rọ̀ Facebook. Àǹtí lẹ́ ń threatening tó eléyìí. Tẹ bá pààyàn ṣe lè jí ni, tẹ bá pààyàn ṣe lè jẹ́ ni. Tọ́lọ́run bá fún yín lágbára, mo ṣú ọ̀pá yé yín ò ní wà bó ṣe wà yìí. Ẹ lọ wájú jù báyìí lọ. Àbáwọn celebrity tẹ lọ́kì yẹn ni